Àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn èèyàn jàǹkàn-jàǹkàn káàkiri àti lẹ́yìn odi ìpínlẹ̀ Ògùn. Lára wọn tí a ti rí igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn Noimot Salako Oyèdélé, àwọn ọba aláyé àti àwọn sàràkí-sàràkí ni wọ́n darapọ̀ mọ́ àwọn ọmọ olóògbé láti ṣètò àdúrà fìdáù 40 ọjọ́ pé kọ́lọ́run tẹ́ olóògbé sí afẹ́fẹ́ rere, ìyẹn gbajúgbajà obìnrin ní Alhaja Khadijat Kubrat Adébísí Edionsere tí gbogbo èèyàn mọ̀ sí Cash Madam, tí ó jáde láyé lẹ́ni ọdún 89.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakul lahu kufuwan ahad.
Nínú ìwàásù tó ṣe níbẹ̀, gbajúgbajà oníwàásù ní Alhaji Lateef Yasatar ni ó ṣàpèjúwe olóògbé Ìyá Súnà ti ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí ẹ̀bùn sí ìpínlẹ̀ yìí, tí ó sì jẹ́ òbí rere fún gbogbo ènìyàn, pàápàá tí ó sì kópa tí kò kéré sí ìdàgbàsókè àwùjọ àti ọmọ ènìyàn lásìkò tó wà lókè eèpẹ̀.
Àwọn oore tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tí kì í sábà dà sáyé nírú ìyá yìí. Òun ló jẹ́ kí n sọ níjọ́ tá à ń ṣèjọ́ mẹ́jọ pé tí ẹ̀ka bá ya lára igi, ẹ ní rí kó tún yọ ẹ̀ka padà, kókó lókù tó máa yọ mẹ́.
Wà máa wá jáde.
Àfa yìí, ẹ má lọ máa lérò wípé bóyá obìnrin kan máa bírù ya Cash Madam yìí kíákíá. Ẹ ṣàforíjì fún mi, kódà apá àwọn ọmọ wọn ò ká àti bírù ya wọn padà. Tí wọ́n bá sọ ọmọ kan lórúkọ ìyá yẹn, kì í ṣe Cash Madam tó lọ yìí.
Lẹ́yìn èyí ni wọ́n wá parapọ̀ níbi ètò ìgbàlejò ìwẹ̀jẹwẹ̀mu kan níbi tí a ti rí àwọn gómìnà àná àti gómìnà lọ́wọ́lọ́wọ́, àwọn adarí iléeṣẹ́ ńláńlá, àwọn èèyàn sàràkí-sàràkí àti àwọn ọba aláyé tí wọ́n sì darapọ̀ mọ́ ẹbí olóògbé àti ẹbí Elégbèdé láti ṣe àjọyọ̀ ipa rere tí Cash Madam fi sílẹ̀ lásìkò tó wà lókè eèpẹ̀. Àwọn èèyàn ni wọ́n sọ rere nípa ti Alhaja Khadijat Adébísí Edionsere, tí wọ́n sì ṣàlàyé pé ó jẹ́ onínúure, ó jẹ́ ọlọ́gbọ́n, ó jẹ́ ẹni tí ó farajìn sí ìdàgbàsókè ẹbí àti àwùjọ lápapọ̀. Ọdún 1935 ni wọ́n bí olóògbé sínú ẹbí Elégbèdé tó wà ní Ẹ̀gbá-Aké nípínlẹ̀ Ògùn, tí ó sì jẹ́ ògbóǹtarìgì Mùsùlùmí òdodo. A mọ̀ ọ́n gẹ́gẹ́ bí gbajúgbajà aláfẹ́ ènìyàn tí ó sì tún kópa rere sí ìdàgbàsókè àwùjọ, tó sì jẹ́ onínúure pàápàá, eléyìí tí wọ́n fi sọ ní Cash Madam, eléyìí tí ó sọ nípa bí ó ṣe lawọ́ sí tó sì ń ran àwọn èèyàn lọ́wọ́ àti pàápàá ipa rere tí ó kó sí ìdàgbàsókè iṣẹ́ orin. Ní ọjọ́ 5 oṣù kínní ọdún 2025 ni olóògbé náà jáde láyé, tí ọmọ, ọmọ-ọmọ àti ọmọ-ọmọ sì gbẹ̀yìn tẹ̀yìn ṣe fún wọn.
Cash Madam àbíkẹ́ ẹgbẹ́ sí tó títí wọn láti èdè ń ṣe nítorí wọn tó bọ̀ wọ́n ti ẹ̀kẹ́.
Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.